TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọmọ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ ọdún bí ọ̀sẹ̀ tuntun láwàyé, ọ̀sẹ̀ yìí á sàn wá sí ire, á sàn wá sí ayọ̀, á sàn wá sí àìkú baálẹ̀ ọ̀rọ̀. Gbogbo ohun tá a bá dáwọ́lé láàárín ọ̀sẹ̀ yìí a máa yọrí sí rere ní ajé àfilé ẹnìkankan wa ṣe ibùgbé. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run bọ̀ òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilé wa. Ó yá ọlá ìdènà pẹ̀lú, jẹ́ ká fún yín ní àwọn kókó orí ìròyìn yẹn ká tó wọnú àwọn ìròyìn yẹn lóní sàn-án fún ti àárọ̀ òní. Òkèlè àkọ́bùnmi láàárọ̀ òní òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ gbèsè orílẹ̀-èdè Nàìjíríà o. Wọ́n máa ti sọ kankan nípa gbèsè tí orílẹ̀-èdè Nàìjíríà jẹ lábẹ́ ìṣèjọba ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Bọ́lá Ahmed Tinubu. Kí ló sọ pé ó ṣẹlẹ̀? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, ẹgbẹ́ SERAP ni wọ́n máa ti ń pè fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́ láti ọwọ́ iléeṣẹ́ epo torílẹ̀-èdè Nàìjíríà bí àwọn owó rọ̀gbùrọ̀gbù kan ṣe di àwátì ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò gbogbo ẹ̀, ẹ láǹfààní láti gbọ́ yẹn náà ní àárọ̀ òní ni kò ní di ọ̀la. Àwọn akọ́ṣẹ́mọṣẹ́ dókítà agbègbè àwọn náà fẹ́ gùn lé ìyanṣẹ́lódì aláìlópin o. Ní ọjọ́ wo, kí ló dé táwọn náà fẹ́ fi gùn lé ìyanṣẹ́lódì? Ẹ láǹfààní láti gbọ́ àlàyé yẹn láàárọ̀ òní ni kò ní di ọ̀la. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ alákòóso fún ọ̀rọ̀ ìgbòkègbodò ọkọ̀ òfurufú. Ó ti gbé òṣùbà káre fún gómìnà kan o látàrí ipa tó kó láàárín àwọn Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí. Irúpa wo ni gómìnà yìí kó? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Ògùn, ó ní inú òun ń dùn o wípé ohun tó òun bẹ̀rẹ̀ iṣẹ́ yìí ẹlòmíì ló parí rẹ̀, ohun tí òun dáwọ́lé ẹlòmíì ló parí rẹ̀. Ta ló parí rẹ̀? Gómìnà wo ló sọ eléyìí? Ẹ láǹfààní láti gbọ́ yẹn náà ẹlẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀sọ́ wájú. Èèyàn kan tí ń pè fún ìpínlẹ̀ kan ní apá ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní tí wọ́n bá lè fún àwọn ní ìpínlẹ̀ lápá ọ̀dọ̀ tí àwọn tí wọ́n dẹ̀ yọ̀ǹda Nnamdi Kanu, àlàáfíà máa ṣe kí ni ó máa wọlé tọ̀ àwọn wá ní apá bẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ láǹfààní láti mọ ẹni tó sọ ọ́ àti kí lórí tó fi sọ eléyìí di mímọ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀. Wọ́n mà ti ń fi ọ̀rọ̀ kan ránṣẹ́ sí àwọn Fúlàní àti àwọn ọ̀dọ́ wọn. Wọ́n ránṣẹ́ ọ̀rọ̀ ńlá sí àwọn Fúlàní o. Irú ọ̀rọ̀ wo ni wọ́n fi ránṣẹ́ sí àwọn Fúlàní wọ̀nyí? Ẹ ò láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀. Fẹ́mi Fálànà ó sọ̀rọ̀ o, ó ti bá ìjọba ìpínlẹ̀ Èkó, ó ti bá wọn sọ̀rọ̀ wípé bẹ́ẹ̀ ṣe ń pàṣẹ kí wọ́n lọ máa da àwọn dúkìá onídùkìá, ìyẹn ilé onílé, bẹ́ẹ̀ ṣe ní kó máa dà wọ́n wó lulẹ̀. Ẹ mọ̀ pé ẹ ti ń kọjá àyè yín nípa ti àwọn ọ̀rọ̀ òfin orílẹ̀-èdè Nàìjíríà. Fẹ́mi Fálànà ṣe àlàyé rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ lẹ́wọ̀n láǹfààní láti gbọ́ ní àárọ̀ òní. Ẹ wá gbọ́ eléyìí o, àwọn ọmọ Yorùbá tí wọ́n fìdí kalẹ̀ sí orílẹ̀-èdè Ghana wọ́n máa sọ kankan nípa ti Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀, Ọba Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì, kí ni Ọọ̀ni tún ṣe báyìí tó fi di wípé àwọn aráabí ń sọ ọ̀rọ̀ rẹ̀? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó mà ṣe o, àwọn ọ̀dọ́mọdé márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n máa pàdánù ẹ̀mí ara wọn síbi ọkọ̀ ojú omi èyí tó sojú dé omi. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ níbo ló ti ṣẹlẹ̀? Ẹ láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n lọ sókè lọ́hùn, tí n bá wá dé, àwa máa fẹ́ àwọn ìròyìn yẹn lójú lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ káàbọ̀, ẹ jẹ́ ká máa túṣu désàlẹ̀ kòkò níbi tá a dé dúró yìí. Gbogbo àwọn ìròyìn yẹn la máa dá dọ̀bálẹ̀ tá a sì máa mú wá sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní. Ẹ jẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ nípa ti ọ̀rọ̀ gbèsè ti orílẹ̀-èdè Nàìjíríà. Àjọ tí ń rí sí ọ̀rọ̀ ìlanilóyẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, NOA, ni wọ́n ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, gbogbo gbèsè tí orílẹ̀-èdè Nàìjíríà jẹ, àdínkù máa dé bá lábẹ́ ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu látìgbà tó ti dé ipò náà ní ọdún 2023. Wọ́n sọ eléyìí láti gbéná wojú ọ̀rọ̀ kan èyí tí wọ́n fi léde nípa ti gbèsè tó wà lọ́rùn orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe àlàyé náà lẹ́kùnrẹ́rẹ́ wípé ẹ̀yin èèyàn, ẹ ò mọ ohun tí ẹ̀ ń sọ o. Gbogbo àwọn àkọsílẹ̀ tí àwọn èèyàn kan ń gbé síta wípé owó tó wà lọ́rùn orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí gbèsè, ó mà ṣe bẹ́ẹ̀, ó ń lọ bí bílíọ̀nù tó pọ̀ níye dáadáa. Ṣùgbọ́n nígbà tí àjọ NOA yóò jáde, wọ́n sọ di mímọ̀ pé ẹ wò ó, gbogbo gbèsè tó wà lọ́rùn orílẹ̀-èdè Nàìjíríà, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé àdínkù ó mà dé bá látìgbà tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti bọ́ sí ipò aláṣẹ ní orílẹ̀-èdè Nàìjíríà? Wọ́n ní láàrin oṣù 18, 18 months, ní gbogbo àwọn nǹkan wọ̀nyí ṣe wálẹ̀. Wọ́n ní kódà àdínkù gbèsè ọrùn orílẹ̀-èdè Nàìjíríà ló ń lọ bíi $19 billion èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti gbé ṣe. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé eléyìí ó tún fi hàn wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ń ṣe àmójútó àwọn owó èyí tí wọ́n lọ ń yá tí wọ́n sì ń san padà ní ọ̀nà tí ó rọrùn fún orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí àjọ NOA ṣe sọ di mímọ̀ wípé kàkà kí ẹ máa kó gbogbo àwọn nǹkan wọ̀nyí kẹ́ ẹ máa fi ṣí àwọn ènìyàn lọ́nà, ẹ jẹ́ ká sọ nípa ti àwọn gbèsè tí orílẹ̀-èdè Nàìjíríà ti san, ká lè máa tún lọ sọ wípé à ń lọ ń yáwó fún àwọn nǹkan wọ̀nyí. Wọ́n ní èyí tí àwọn sọ yìí ó jẹ́ ohun tó dùn mọ́ àwọn nínú wípé ọjọ́ iwájú nípa ti ọ̀rọ̀ gbèsè orílẹ̀-èdè Nàìjíríà ó dára púpọ̀ púpọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe àlàyé sí iwájú wípé kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó dé ipò aláṣẹ lórílẹ̀-èdè Nàìjíríà, gbèsè tí orílẹ̀-èdè Nàìjíríà ń jẹ kì í ṣe kékeré. Bákan náà, owó kò wọlé dáadáa fún wa lábẹ́lẹ̀. Ṣùgbọ́n látìgbà tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti dé ipò náà, ìrọ̀rùn ti dé bá gbèsè tó wà lọ́rùn orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ náà ni owó ń wọlé dáadáa lábẹ́lẹ̀. Ẹ wò, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn o. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Business Day àti àwọn ìwé ìròyìn mìíràn lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ orí kà níbẹ̀. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn tí àjọ SERAP, àwọn àjọ tí ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn àti àkànṣe iṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ti ké sí ẹni tí ń ṣe alága gbogbogbò fún àjọ ilé-iṣẹ́ epo tó ń rí sí ọ̀rọ̀ epo lórílẹ̀-èdè Nàìjíríà, NNPCL, Báyọ̀ Òjúláré. Wọ́n ti ṣe àlàyé fún o wípé tí rẹ mélòó àti gbọ́ wípé ẹ sọ wípé àwọn owó kan tó ń lọ bí 22.3 billion Àti àwọn owó kan tó pọ̀ dáadáa, wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti di àwátì nínú iléeṣẹ́ yín. Báwo ni ọ̀rọ̀ ṣe jẹ́? Eléyìí ló wá mú kí ẹgbẹ́ náà fi ohùn léde nínú àròkọ lẹ́tà èyí tí wọ́n fi ránṣẹ́, èyí tí ẹni tí ń ṣe igbákejì adarí àjọ náà tọwọ́ bọ̀, ìyẹn Kọ́láwọlé Olúwadáre, ni ó ti wá sọ di mímọ̀ pé a ẹ wò ó, gbogbo owó tẹ̀sán kó di àwátì yìí láti ọdún 2022, ó yá, ẹ bẹ̀rẹ̀ sí ní fún wa ní àwọn àkọsílẹ̀ bí àwọn owó yìí ṣe pòórá tó fi di ọjọ́ òní. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú àròkọ ọ̀rọ̀ yìí, wọ́n wá rọ Ojúlárí tí ń ṣe ọ̀gá wọn lápá ti iléeṣẹ́ epo orílẹ̀-èdè Nàìjíríà wípé ó gbọ́dọ̀ yànnàná àwọn nǹkan wọ̀nyí o, nítorí ojúṣe rẹ̀ ní. Báwo ni wọ́n ṣe fún lówó? Báwo ni ó ṣe ná àwọn owó yìí? Gẹ́gẹ́ bí àjọ SERAP ṣe fi ohùn léde fún gbogbo àwọn ènìyàn tí ọ̀rọ̀ náà kàn. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé àjọ EFCC, iṣẹ́ dẹ́kun yín o, ẹ̀yin àjọ tẹ̀ ń rí sí ìwà àjẹbánu lórílẹ̀‐èdè Nàìjíríà àti ohun tó fi ara pẹ́, ẹ̀yin náà ẹ tètè jí gìrì sí ọ̀rọ̀ yìí o. Wọ́n wá sọ di mímọ̀ sí iwájú wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí, àwọn ò lè lajúlẹ̀ kí gbogbo ẹ̀ máa ṣẹlẹ̀ nínú iléeṣẹ́ epo ti orílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ náà wá sọ di mímọ̀ fún àwọn tó wà lápá mẹ̀yẹn pé ó ṣe pàtàkì o láti wá sọ bí nǹkan ṣe dé dúró nípa ti àwọn owó tó di àwátì lápá ọ̀dọ̀ tìyín. Eléyìí a fẹ́ fi gbógun ti ìwà àjẹbánu ní lẹ́ka ti iléeṣẹ́ epo ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ lọ sínú ìwé ìròyìn Punch lẹ́kùnrẹ́rẹ́ lẹ́tìríkà níbẹ̀. Ó yá o, ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn akọ́ṣẹ́mọṣẹ́ dókítà agbègbè, resident doctor NARD. Àwọn ni wọ́n tútù kéde rẹ̀ o ní pé àwọn yóò máa gùn lé ìyanṣẹ́lódì ní gbogbo àwọn ibi tó yẹ kí ó ti wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà, bẹ̀rẹ̀ láti ọjọ́ 1 oṣù kọkànlá ọdún tí a wà yìí. Ẹni tí ń ṣe ààrẹ ẹgbẹ́ yìí, Muhammad Suleiman, òun ni ó sọ ilé ìdí mímọ̀ nínú àtẹ̀jáde kan èyí tí wọ́n fi léde ní àná tí ń ṣe ọjọ́ Àìkú Sunday wípé níbi tí ọ̀rọ̀ dé dúró yìí o, ẹ má gbàgbé ọ̀rọ̀ tí a sọ ṣáájú nípa ti ọjọ́ 30 ìgbédeke èyí tá fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti bá wa wọ́ ojútùú sí ohun tí à ń béèrè. Ìyẹn ó máa tẹnubọ epo láìpẹ́ láì jìnnà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé tíyẹn bá ti tẹnubọ epo báyìí, kò sóhun méjì tí àwọn fẹ́ ṣe mọ́ o, àwọn yóò gùn lé ìyanṣẹ́lódì aláìlópin ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ìgbésẹ̀ wọn yìí ló wáyé lẹ́yìn ìpàdé oníwákàtí 5 èyí tí wọ́n ṣe pẹ̀lú ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé. Wọ́n ní níbi ìpàdé náà ní gbogbo ọ̀rọ̀ yẹn ni kò ti so èso rere fún àjọ àwọn ẹgbẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ dókítà agbègbè, ni wọ́n fi pa á láṣẹ fún àwọn akẹgbẹ́ wọn pé ẹ wò ó, tó bá jẹ́ pé lórí ọwọ́ no work no pay àbí no pay no work ni wọ́n fẹ́ dúró lórí nípa tiwa, àwa náà ti ṣetán o láti fún wọn wípé tó bá di ọjọ́ 1 oṣù kọkànlá, àní láǹfààní láti lọ sẹ́nu iṣẹ́ o, a máa gùn lé ìyanṣẹ́lódì káàkiri ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí Suleiman ṣe ṣe àlàyé ọ̀rọ̀ náà sí iwájú, ó ní kékulé kó gbọ́ kó sọ fún toko, kí àdó gbọ́ kó lọ rò fóbẹ̀ wípé ẹ wò ó, àwa resident doctor, ìpalẹ̀mọ́ là wà báyìí o, à ń ṣe ìpalẹ̀mọ́ fún ìyanṣẹ́lódì oníkìlọ̀ tí yóò máa wáyé ní ọjọ́ 1 oṣù kọkànlá ọdún tí a wà yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn, Ọlọ́run kó ṣàánú wa lórí ọ̀rọ̀ àwọn ará bíyì àti ìjọba àpapọ̀. Ìgbà wo ni ASUU ṣẹ̀ṣẹ̀ parí tiwọn tí àwọn dókítà tún ṣẹ̀ gbé tiwọn báyìí? Ọlọ́run ṣàánú wa kí ó bá wa yanjú gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ọrùn àwọn èèyàn tí wọ́n tiẹ̀ máa dalé lórí òun ni òun kọ wá lómi, nítorí ẹni tó bá ṣe àìsàn lásìkò yìí, Ọlọ́run kó ṣàánú wa ni. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí inú ìwé ìròyìn Punch, níbi tí ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ alákòóso fún ọ̀rọ̀ ìgbòkègbodò, Fẹ́mi Fani Káyọ̀dé, òun ló mà ti gbóṣùbà káre fún gómìnà ìpínlẹ̀ Kaduna, ìyẹn Uba Sani, wípé ó ń gbìyànjú láti fi ọgbọ́n ọgbọ́n tó gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìṣọ̀kan láàrin àwọn Kìrìsìtẹ́nì àti àwọn Mùsùlùmí ní Ìpínlẹ̀ rẹ̀. Fani Káyọ̀dé, ẹni tí ó jẹ́ olóyè gbòógì nínú ẹgbẹ́ òṣèlú APC, ni ó máa sọ ọ̀rọ̀ eléyìí ní ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé níbi ìpàdé kan èyí tí ó wáyé ní agbègbè náà ní ilé ìjọsìn kan tó wà ní Kafanchan. Níbẹ̀ ní Fani Káyọ̀dé ti sọ di mímọ̀ pé lákọ̀ọ́kọ́, ẹ jẹ́ n kọ́kọ́ gbóríyìn fún gómìnà Sani àti ìṣèjọba rẹ̀ wípé wọ́n ti mú ohun tó dàbí ìrètí ọ̀tun, wọ́n ti mú bá àwọn Kìrìsìtẹ́nì lápá gúúsù orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ di mímọ̀ pé ó ti yàtọ̀ sí ti ìgbà kan tí wọ́n gbiná wojú ara wọn ní apá bẹ̀. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ pé gbogbo ìgbìyànjú gómìnà yìí ni òun rí láti rí pé Kìrìsìtẹ́nì àti àwọn mùsùlùmí wọ́n wà ní ìṣọ̀kan ní ìpínlẹ̀ rẹ̀. Ó wá sọ di mímọ̀ pé eléyìí ó ti fi hàn dájúdájú wípé àwọn Kìrìsìtẹ́nì náà àti àwọn mùsùlùmí, ìṣọ̀kan ti ń jọba láàrin ara wọn. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ alákòóso lórílẹ̀‐èdè Nàìjíríà, ó wá sọ di mímọ̀ sí iwájú wípé ó dàbí ń gbọ́ Ọlọ́run rán gómìnà yìí wá ní o láti wá pẹ̀tù sí aáwọ̀ èyí tí ó ṣeé ṣe kó máa wáyé láàrin ẹ̀sìn méjèèjì ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn ṣe àpèjúwe ọjọ́ kan sẹ́yìn gẹ́gẹ́ bí ọjọ́ tó burú jù jáì níbi tí àwọn Kìrìsìtẹ́nì àti àwọn mùsùlùmí ti ń kórìíra ara wọn púpọ̀ púpọ̀, ṣùgbọ́n àwọn dúpẹ́ wípé wọ́n ti yanjú gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ó sọ̀rọ̀ ilẹ̀kùn sí gómìnà Uba Sani ní pé àtìgbà tó ti dé ipò gómìnà ní ìpínlẹ̀ Kaduna ló ti rí wípé ìṣọ̀kan àti àlàáfíà òun jọba láàrin àwọn Kìrìsìtẹ́nì àti àwọn mùsùlùmí ní ìpínlẹ̀ rẹ̀. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ìpínlẹ̀ Ògùn tí a ń bí. Kí ló ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ògùn? Ẹ wá gbọ́ o, gómìnà àná ní ìpínlẹ̀ Ògùn tó ti di aṣòfin báyìí ní ilé ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè Nàìjíríà, Ọ̀túnba Gbẹ́ngà Daniel, òun ni ó ti tẹnu mọ́ ọ̀rọ̀ ìtẹ̀síwájú ó ṣe pàtàkì o nínú ìṣèjọba kan. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ dìímọ̀ pé gbogbo àwọn àkànṣe iṣẹ́ tó jẹ́ ojúlówó tí òun bẹ̀rẹ̀ ní ìgbà náà ni ó jẹ́ wípé gómìnà Dàpọ̀ Abíọ́dún òun ni ó ti parí báyìí o, èyí tí ó sì ti mú ìdàgbàsókè bá ìpínlẹ̀ náà. Ẹni tí ń ṣe gómìnà àná Gbẹ́ngà Daniel, ẹni tí ó sọ eléyìí di mímọ̀ níbi tí wọ́n ti lọ ṣe àbẹ̀wò sí àwọn ojú ọ̀nà kan ní Ìlísàn Rẹ́mọ ní ìjọba ìbílẹ̀ Ìkẹ́nnẹ́ ní ìpínlẹ̀ Ògùn. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ pé nígbà tí òun fẹ́ bẹ̀rẹ̀ pápákọ̀ òfurufú ní ìgbà náà, ọ̀pọ̀ àwọn ènìyàn ni wọ́n fi òun ṣe yẹ̀yẹ́ ní ọdún 2005, tí wọ́n sì ń sọ di mímọ̀ pé òun fẹ́ fi gbá wọn ni, òun fẹ́ fi gbawó lọ́wọ́ ìjọba ni, òun ò ní nǹkan ṣe. Ṣùgbọ́n ẹ wá wo ibi tí ọ̀rọ̀ náà já sí ní òní. Òun kọ́ lòun parí rẹ̀, ṣùgbọ́n òun lòun bẹ̀rẹ̀ rẹ̀. Ṣùgbọ́n gómìnà Dàpọ̀ Abíọ́dún òun ló parí eléyìí. Ó wá sọ di mímọ̀ pé inú òun dùn wípé gbogbo nǹkan wọ̀nyí ó jẹ́ ohun tí ó ní ìtumọ̀ sí òun, ní pé ìtẹ̀síwájú ó ṣe pàtàkì nínú ìṣèjọba èyíkéyìí tí a bá ń ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ má gbàgbé ní pé Gbẹ́ngà Daniel àti Dàpọ̀ Abíọ́dún láìpẹ́ yìí ni wọ́n sì ń gbiná wojú ara wọn lórí ọ̀rọ̀ òṣèlú kò ṣe òṣèlú náà ní nígbà tí wọ́n da ilé Daniel wó lulẹ̀ àti ilé ìtura rẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe jọ ń fà á ní ìgbà náà, ṣùgbọ́n wọn kò fi tìyẹn ṣe ní àná òde yìí gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀. Ẹ má gbàgbé o ní pé Gbẹ́ngà Daniel ni wọ́n tún ni wọ́n sọ ṣáájú ní pé wọ́n ní kó lọ rọ́kúnlé látàrí wípé ó ń ṣe ìwà ṣekúṣẹyẹ gbogbo ẹ̀ gbogbo ẹ̀ pátápátá. Nígbà tí Gbẹ́ngà Daniel yóò sọ̀rọ̀ lánàá, kò máa ro gbogbo àwọn nǹkan wọ̀nyí, ó kàn ń gbóríyìn fún gómìnà Dàpọ̀ Abíọ́dún ní pé ó rí wípé iṣẹ́ tí òun bẹ̀rẹ̀, àkànṣe iṣẹ́ tóun bẹ̀rẹ̀, òun parí rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀. Ó wá sọ ọ́ lákòótán níbi tó ti rọ gbogbo àwọn olóṣèlú ní pé ẹ wò ó, ẹ jẹ́ ká pa ti ọ̀rọ̀ à ń bára wa jà, ká gbájúmọ́ èsì tó múnádóko èyí tí a lè ṣe fún àwọn ará ìlú gẹ́gẹ́ bí Gbẹ́ngà Daniel ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Kò gbàgbé o, ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó gbóríyìn fún òun náà. Ẹ wo, ẹ fẹ́ kà á, Ẹ lọ sínú ìwé ìròyìn Punch lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ọ̀rẹ́ níbẹ̀. Gbẹ́ngà Daniel ó ń sọ di mímọ̀ pé àkànṣe iṣẹ́ tóun bẹ̀rẹ̀ òun ni gómìnà Dàpọ̀ Abíọ́dún parí o. Ẹ lọ sínú ìwé ìròyìn Punch lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ọ̀rẹ́ níbẹ̀. Àtibẹ̀ náà lágbà lọ sókè lọ́hùn tí ń bá wá dé. Ìròyìn yẹn wà lẹ́ o, ó kàn ní ó kàn àwọn Fúlàní. Kí ni ìbáṣepọ̀ tó wà láàrin àwọn ìròyìn yìí? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tá a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, iléeṣẹ́ náà kò ní dàrú, iléeṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ láti òkè lọ́hùn-ún. Ókù ókù nìbọn ró. Ẹ jẹ́ ká tẹ̀síwájú níbi tá a roko tì sí nípa ti àwọn ìròyìn yẹn èyí tí a ti mú wá sí etí ìgbọ̀nyín. Ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ nípa ti ọ̀rọ̀ kan èyí tí ẹni tí ó jẹ́ aṣòfin tí ń ṣe ojú fún apá àríwá ìpínlẹ̀ Delta, ìyẹn Ned Nwoko, ó mà ti sọ̀rọ̀ kan. Ó ní tẹ́ ẹ bá lè fún wa ní ìpínlẹ̀ kan ní apá ọ̀dọ̀ tiwa kẹ̀dẹ̀ yọ̀ǹda Nnamdi Kanu, àlàáfíà yóò ṣe kí ni yóò padà bọ̀ sí apá ọ̀dọ̀ tiwa. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe aṣòfin yìí, ìyẹn Ned Nwoko, ṣe sọ di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan èyí tí ó wáyé ní àná òde yìí. Ó sọ di mímọ̀ pé ẹ wò ó, ṣe fẹ́ gbọ́ wípé àlàáfíà ti wà ó, ṣùgbọ́n kó lè tún máa tẹ̀sí ọwọ́ iwájú sí i, a gbọ́dọ̀ ní ìpínlẹ̀ kan ní apá gúúsù ìlà oòrùn. Gẹ́gẹ́ bí ẹni yìí ṣe sọ di mímọ̀ wípé àwọn aráabí yìí ni wọ́n ti ṣe ẹ̀rí àwọn kan sẹ́yìn lóríṣiríṣi nípa ti bí àwọn èèyàn kan ṣe ń pè fún ìpínyà wípé àwọn fẹ́ dá dúró, bẹ́ẹ̀ náà ni àwọn náà ń ṣe tiwọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé èyí tí àwọn wá ń ṣe yìí ó dá lórí ìdásílẹ̀ ti Biafra tí àwọn èèyàn kan ń pariwo fún. Ó wá sọ di mímọ̀ sí iwájú pé kàkà ká máa béèrè fún nǹkan wọ̀nyí, ẹ ṣe jẹ́ ká béèrè fún ìpínlẹ̀ tí orúkọ rẹ̀ yóò máa jẹ́ Anioma State, kí wọ́n dẹ̀ yọ̀ǹda Nnamdi Kanu, olórí ẹgbẹ́ IPOB, láti rí pé àlàáfíà tó lọ́rìn á ṣe bẹ́ẹ̀ àwa máa jọba láàrin wa. Ó wá sọ di mímọ̀ pé ìṣòro tí àwọn ní ní apá gúúsù ìlà oòrùn òun ni wípé ọ̀pọ̀ àwọn ènìyàn ni wọ́n rò wípé kò sí ìdájọ́ òdodo látinú ìṣèjọba yìí, ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀. Ìjọba yìí mọ ohun tí wọ́n ṣe. Ó ní ohun tó yẹ kí àwọn máa sọ ní àsìkò yìí òun ni wípé bí àwọn ṣe fẹ́ ní ìpínlẹ̀ tuntun lápò ọ̀dọ̀ tí àwọn kó lè di 6 kún 5 èyí tí àwọn ní nílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, kí wọ́n dẹ̀ bá wọn yọ̀ǹda Nnamdi Kanu. Gẹ́gẹ́ bí aṣòfin yìí ṣe ti sọ di mọ́, oníṣẹ́ rí nǹkan méjèèjì yìí ó ṣe pàtàkì gan, ó lè mú àlàáfíà wá sí apá gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ ń tẹ̀síwájú. Eléyìí ló dá lórí ọ̀rọ̀ àwọn Fúlàní o. Kí ni àwọn Fúlàní tó ṣe lásìkò yìí? Ẹ mọ̀ pé àwọn aráabí ọ̀rọ̀ wọn ó fẹ́ kọjá, ó kọjá sísọ lásìkò yìí. Ààrẹ ẹgbẹ́ kan tí wọ́n pè ní Kautala Palaku Association ní orílẹ̀-èdè Nàìjíríà, ààrẹ wọn ìyẹn Hussaini Buzaye, òun ni ó mà ti ké sí gbogbo àwọn ọ̀dọ́ Fúlàní o káàkiri orílẹ̀-èdè Nàìjíríà Pé ẹ̀yin náà ẹnu tí ń kùn yín jù, ẹ dákẹ́, ẹ yé hùwà láabi mọ́, ìwà ọ̀daràn èyí tí ẹ̀ ń wù káàkiri, ẹ dẹ́kun gbogbo àwọn nǹkan wọ̀nyí, ẹ jẹ́ kí àlàáfíà, ìṣọ̀kan àti ìdàgbàsókè kó wá láti apá ọ̀dọ̀ tiyín. Gẹ́gẹ́ bí ó ti ṣe fi eléyìí rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn Fúlàní tí wọ́n lọ́wọ́ sí ìwà ìkọlù, ìdàlúrú, ìwà ọ̀daràn, ó rawọ́ ẹ̀bẹ̀ sí wọn níbi ìfilọ́lẹ̀ ẹgbẹ́ náà ní ọjọ́ Àìkú Sunday àná ní ìpínlẹ̀ Bauchi. Gẹ́gẹ́ bó ṣe sọ dìímọ̀ pé ẹ wò ẹgbẹ́ eléyìí èyí tí a ṣe àgbékalẹ̀ rẹ̀ yìí, a fẹ́ fi máa rí sí ìgbé ayé ìrọ̀rùn, ìṣọ̀kan àwọn Fúlàní ní o káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá rọ àwọn ọ̀dọ́ Fúlàní wípé ẹ̀yin náà ẹ jẹ́ ọmọlúwàbí, ẹ jẹ́ ni tí àwọn ènìyàn á máa gbóṣùbà káre fún, kì í ṣe nípa kí ẹ máa fi àwọn màálù yín, kì í ṣe nípa kí ẹ máa kọlu àwọn ènìyàn kẹ́ máa gbẹ̀mí lọ́nà wọn lẹ́nu wọn lọ́nà àìtọ́. Gẹ́gẹ́ bí ẹnì yìí ṣe sọ di mímọ̀ fún wọn wípé ẹ̀yin náà ẹ ronú, ẹ jókòó papọ̀, ẹ wá bí ẹ ṣe jẹ́ kí àlàáfíà máa jọba níbi gbogbo tí ẹ bá wà. Gẹ́gẹ́ bí ẹnì yìí ṣe sọ di mímọ̀ fún gbogbo àwọn Fúlàní àti ọ̀dọ́ wọn káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀yin náà ẹ yé ṣe ìwà ọ̀daràn mọ́, ẹ jẹ́ kí a mọ̀ lápọ̀ ọ̀dọ́ ti yín wípé ẹ̀yin náà lọ́wọ́ sí ìwà àlàáfíà àti ìdàgbàsókè. Bákan náà ló wá rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn àjọ ti ìjọba wípé ẹ̀yin náà ẹ gbìyànjú, ẹ bá wa ṣe ohun tí àwọn Fúlàní ń fẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà nípa àwọn nǹkan tí wọ́n ń béèrè fún. Àwọn nǹkan wọ̀nyí náà ó ṣe pàtàkì fún àlàáfíà àti ìlọsíwájú ètò ọrọ̀ ajé wọn. Bàzáyè yìí ó tún pàgì ìkìlọ̀ fún gbogbo àwọn ọmọ ẹgbẹ́ tuntun tí wọ́n ṣẹ̀ dálẹ̀ wípé tí wọ́n bá rí wọn nídìí ìwà ọ̀daràn, wọn yóò jẹ iyán wọn níṣu ni. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ìpàdé wọn ní àná òde yìí, ó wá ké sí àwọn obìnrin àti àwọn ọ̀dọ́ wípé ẹ jẹ́ kí wọ́n mọ̀ wípé ẹ̀yin náà kúndùn ètò ẹ̀kọ́, ètò ìlera àti ètò ìpolongo tí ó máa ń gbógun ti ìwà ọ̀daràn, kí àwọn èèyàn lè máa gbè sí yín lẹ́yìn nígbà tí àwọn kankan bá dé. Ó ní ẹ gbọ́dọ̀ máa ṣe àwọn nǹkan bíi ìwà jàǹdùkú, ìdàlúrú, pa àwọn ènìyàn, fipá bá àwọn ènìyàn lò pọ̀, fi ẹran jẹ káàkiri. Gbogbo àwọn nǹkan wọ̀nyí làwọn èèyàn fi ń kó yín ní ọ̀nà gbogbo. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ dímọ̀ lákòótán, wọ́n gbóríyìn fún ìjọba ìpínlẹ̀ tí wọ́n wà yẹn Bauchi, wọ́n dẹ̀ gbóríyìn fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà látàrí bí wọ́n ṣe ṣe àgbékalẹ̀ ẹ̀ka tí yóò máa rí sí ohun ọ̀sìn àti àwọn nǹkan tó dìrọ̀ mọ́. Wọ́n ti kìlọ̀ fún àwọn Fúlàní o wípé kí wọ́n jìnnà sí ìwà ọ̀daràn, kí wọ́n mú ìṣọ̀kan lókùnkúndùn. Ẹni tó bá wá kọ̀ tí ò gbọ́ láàrin wọn, wọn ni yóò jẹ iyán rẹ̀ níṣu. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ kí a lọ sí inú ìwé ìròyìn Daily Post gẹ́gẹ́ bí a ti ṣe ń kà á fún yín láàárọ̀ òní. Agbẹjọ́rò ajìjàgbara tí ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn ìyẹn Fẹ́mi Fálànà, òun ló mà ti nàka ẹ̀sùn sí ìjọba ìpínlẹ̀ Èkó látàrí bí wọ́n ṣe lọ ń da ilé wó lulẹ̀ lọ́nà àìtọ́, pàápàá jùlọ ní agbègbè Òwòròǹṣòkè. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ní ọjọ́bọ̀ Thursday ọ̀sẹ̀ tó kọjá yìí ni adájọ́ Adégbóyèga Balógun ti ìpínlẹ̀ Èkó, ìyẹn ilé ẹjọ́ gíga ní ìpínlẹ̀ Èkó ni ó ti sọ di mímọ̀ pé kí wọ́n ṣe kíni, kí wọ́n gbé igi dínà àti máa da ilé wó lulẹ̀ ní àwọn apá ibìkan ní Òwòròǹṣòkè lẹ́yìn tí àwọn ará ìlú mú ẹjọ́ àwọn èèyàn tí ọ̀rọ̀ náà kàn wá wípé wọn kò fún àwọn lówó, wọn kàn ń tẹ̀ ẹ̀tọ́ àwọn mọ́lẹ̀ ní. Gẹ́gẹ́ bí adájọ́ náà ṣe ti wá dá sí ọ̀rọ̀ náà ló fi pàdé ìkìlọ̀ fún àwọn tọ́rọ̀ kàn wípé ẹ dáwọ́ gbogbo àwọn ìwà yìí, ẹ dá wọn dúró gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu ní ọ̀sẹ̀ tí a lò tán yìí ló di wípé wọ́n tún lọ wó àwọn ilé àwọn ènìyàn ní agbègbè náà. Fẹ́mi Fálànà ló ti wá fajúro sí ìṣẹ̀lẹ̀ yìí gẹ́gẹ́ bó ṣe wá fi ọ̀rọ̀ kan léde lọ́jọ́ àìkú Sunday wípé ẹ wò ó, ṣe rí gbogbo ohun tí àwọn ẹni wọ̀nyí ń ṣe, ìjọba ìpínlẹ̀ Èkó ò lè sọ fún mi pé ò mọ̀ ní Nípa gbogbo àwọn nǹkan wọ̀nyí kò dá o, ó ti ń tàpá sí òfin orílẹ̀-èdè Nàìjíríà nípa ti gbogbo àwọn nǹkan wọ̀nyí. Gẹ́gẹ́ bí Fẹ́mi Fálànà ṣe ti sọ dímọ̀ wípé kódà àwọn èèyàn tí wọ́n tún yọjú síbi ìṣẹ̀lẹ̀ náà, ẹ̀ tún fi afẹ́fẹ́ gáàsì, ìyẹn afẹ́fẹ́ tajútajú, ìbọn tajútajú, ẹ̀ ń ṣe kí ni, ẹ̀ fi ń lé wọn rọ́dànù sẹ́yìn, ẹ̀ tún kó àwọn ọmọ ológun, àwọn ọlọ́pàá, ẹ̀ sì kó wọn síbẹ̀ gidigba wípé ẹnikẹ́ni tó bá ṣe fẹ́lẹ́fẹ́lẹ́, àwọn náà á ṣe fẹ́lẹ́fẹ́lẹ́ pẹ̀lú rẹ̀. Gbogbo ẹ̀ pátápátá ní Fẹ́mi Fálànà kọminú lé lórí ní pé eléyìí kò yẹ kó máa wáyé bẹ́ẹ̀ sí àwọn ará ìlú. Fẹ́mi Fálànà wá sọ dímọ̀ pé ohun tẹ́ ń ṣe yìí, ó dàbí wípé ẹ̀ ń ṣe yẹ̀yẹ́ ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà ní nígbà tí wọ́n ti kọ́kọ́ sọ di mímọ̀ fún yín lákọ̀ọ́kọ́ wípé kẹ́ dáwọ́ dúró àti máa wó ilé àwọn ènìyàn, ẹ̀ tún wá tẹ̀ sí ọwọ́ iwájú, ó dàbí wípé ẹ ti kọtí kún sí ìlànà òfin ní orílẹ̀-èdè Nàìjíríà ní. Gẹ́gẹ́ bí Fẹ́mi Fálànà ṣe ti sọ di mímọ̀ pé ẹ wò ó, gbogbo yìí tẹ̀ ń ṣe yìí ó mà bá òfin mu, ṣùgbọ́n ẹ ti ń tàpá sí òfin. Fẹ́mi Fálànà sọ̀rọ̀ ilẹ̀kùn ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Punch lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ọ̀rẹ́ kà níbẹ̀. Ó dá ẹlẹ́ni kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn ènìyàn kan tí wọ́n bá Ọọ̀ni sọ̀rọ̀ ní àsìkò yìí. Wọ́n ní olórí ẹgbẹ́ kan tí wọ́n pè ní Odùduwà Race Worldwide, alága wọn, ẹni tí ó tún jẹ́ igbákejì alága fún ẹgbẹ́ yìí, tó jẹ́ wípé ẹni tí ń ṣe àrólé Oòduà Ọlọ́fin Àdìmúlà Ọ̀ọ̀ni Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì Ọ̀jájá kejì, ǹjẹ́ alága wọn ní apá bẹ̀ ẹgbẹ́ yìí ni wọ́n ti ṣe kíni, ni wọ́n ti wá gbé òṣùbà káre fún ẹni tí ń ṣe Ọ̀ọ̀ni ti Ilé-Ifẹ̀ látàrí bó ṣe ń lo ipò rẹ̀ láti rí i pé ó ń ro ìṣọ̀kan lágbára láàrin àwọn ọmọ Yorùbá káàkiri ilẹ̀ adúláwọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dìímọ̀ pé eléyìí ló wáyé ní ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé, níbi tí ẹni tí ń ṣe Ọ̀túnba Moses Ọláfárè tí ó ti ṣojú fún ẹni tí ń ṣe Ọ̀ọ̀ni ti Ilé-Ifẹ̀ nígbà tí Ọ̀ọ̀ni ṣe àbẹ̀wò sí àwọn ti Yorùbá ní orílẹ̀-èdè Ghana. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ ọ́ di mímọ̀ níbi ìpàdé náà, àwọn aráabí yìí sọ̀rọ̀ wípé àwọn máa dúpẹ́, àwọn rí wípé Ọ̀ọ̀ni mú ọ̀rọ̀ àwọn lókùnkúndùn. Ó wá sọ di mímọ̀ fún Ọ̀túnba Ọláfárè ní pé tẹ́ bá délé o, ẹ bá wa kí Ọ̀ọ̀ni ti Ilé-Ifẹ̀ wípé wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà níbi táwa wà yìí, àwa ń rí iṣẹ́ ọwọ́ wọn àti káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, kódà ní Ghana dáadáa ni wọ́n sọ nípa ẹni tí ń ṣe Ọ̀ọ̀ni ti Ilé-Ifẹ̀ wípé gbogbo ọ̀nà ló wá láti rí pé ìwà ìṣọ̀kan ó ń jọba láàrin àwọn ọmọ Yorùbá. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, wọ́n ní àwọn kò lè gbàgbé o wípé ó ti tó bí ẹ̀ẹ̀mẹ́ta àbí jù bẹ́ẹ̀ lọ ní Ọ̀ọ̀ni ti wá sí apá ọ̀dọ̀ ti àwọn tí wọ́n sì máa ń ṣe kíni bá àwọn sọ̀rọ̀ tó ní ìtumọ̀. Wọ́n ṣe àlàyé nípa ti ohun tí Ọ̀ọ̀ni bá wọn sọ ṣáájú. Wọ́n ní nǹkan wọ̀nyí ní Ọ̀ọ̀ni tún sọ o nígbà tí ó ṣe àbẹ̀wò sí orílẹ̀-èdè Ghana wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí a fẹ́ fi so gbogbo yín papọ̀ ní ilẹ̀ adúláwọ̀, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ká wá bomi rin ìwà ìṣọ̀kan, àlàáfíà àti ìdàgbàsókè àṣà káàkiri ilẹ̀ adúláwọ̀. Ọ̀ọ̀ni yànnàná gbogbo àwọn nǹkan tí àwọn nǹkan wọ̀nyí bá dé. Wọ́n sọ̀rọ̀ nípa ti Ọlọ́jọ́ Festival, wọ́n sọ̀rọ̀ nípa ti àwọn oríṣiríṣi ohun tí ó lè mú kí gbogbo àwọn ọmọ Yorùbá kí wọ́n ṣe kíni, kí wọ́n parapọ̀ láti jẹ́ ọ̀kan ní ilẹ̀ adúláwọ̀. Ẹ wò ó, wọ́n sọ ó, wọ́n wá sọ di mímọ̀ ní àkótán ní pé Ọọ̀ni gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe bá wa sọ yìí, àwa náà ti gbọ́, àwa náà máa bu omi rin gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àṣà àti ilẹ̀ Yorùbá. Wọ́n gbé oríyìn fún Ọọ̀ni ti Ilé-Ifẹ̀ o látàrí bó ṣe ń fi gbogbo ọ̀nà wá ìṣọ̀kan fún àwọn ọmọ Yorùbá ní ilẹ̀ kóòtù òjìrè àti ní ilẹ̀ adúláwọ̀. Ẹ lọ sínú ìwé ìròyìn The Guardian lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ọ̀rẹ́kà níbẹ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ síbi tí àwọn ọmọdé márùn-ún kan ti ṣe bẹ́ẹ̀ tí wọ́n ti bá ìṣẹ̀lẹ̀ ọkọ̀ ojú omi lọ lẹ́yìn tí ọkọ̀ náà dànù sínú omi ní ìpínlẹ̀ Gombe. Wọ́n pe agbègbè náà ní Napada Town. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ṣe délẹ̀ lásìkò yìí, wọ́n yànnàná orúkọ àwọn ará bí yìí, àwọn ọ̀dọ́mọdé yìí. Ọjọ́ orí wọn ó wà láàrin ọdún 15 àti ọdún 18, 18 years. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé ẹnìkan tí ó súnmọ́ gómìnà ìpínlẹ̀ náà, òun ni ó fi ọ̀rọ̀ náà léde ní ọjọ́ Àìkú Sunday àná, tó sì bá àwọn ènìyàn yìí kẹ́dùn nípa fífi ọ̀rọ̀ ìbánikẹ́dùn ránṣẹ́ sí gbogbo àwọn mọ̀lẹ́bí wọn. Ó ṣe àlàyé ìpè irúfẹ́ ìṣẹ̀lẹ̀ yìí ó dùn àwọn púpọ̀ púpọ̀, pẹ̀lú bó tún ṣe jẹ́ pé àwọn ọ̀dọ́mọdé ni wọ́n bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Ó ní wọ́n ti gé ẹ̀mí wọn kúrò. Gẹ́gẹ́ bí ó ṣe sọ dímọ̀ pé ìṣẹ̀lẹ̀ yìí òun ló wáyé nígbà tí àwọn aráabí yìí wọ́n dà wípé wọ́n rìnrìn àjò lọ. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ìròyìn yẹn pé ní ọkọ̀ ojú omi náà ṣàdédé sojúdé inú omi, ó fi di wípé àwọn aráabí yìí wọ́n ṣe kí ni, wọ́n bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Ẹ wo, àní ríru eléyìí mọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Ó ní ọṣẹ ọlọ́pàá ṣe gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ wá jẹ́ àdúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ti rí bí àwọn aṣemú àwọn ìròyìn yẹn wá sí etí ìgbọ̀nyín lẹ́yọ kọ̀ọ̀kan. Gbèsè tó wà lórí orílẹ̀-èdè Nàìjíríà, kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Wọ́n ní lótìtọ́ ó ti wálẹ̀ lábẹ́ ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹ̀yin náà fi àtẹ̀ránṣẹ́ yín, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Wọ́n sọ̀rọ̀ nípa àwọn owó tó di àwátì ní iléeṣẹ́ epo NNPCL ti orílẹ̀-èdè Nàìjíríà. Àjọ SERAP ti sọ di mímọ̀ fún wọn wípé ó yá o, ẹ lọ bẹ̀rẹ̀ sí ní ṣe àlàyé lẹ́kùnrẹ́rẹ́ bí àwọn owó yìí bí wọ́n ṣe di àwátì. Kí lẹ rí sí ọ̀rọ̀ eléyìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ọ̀rọ̀ tí àwọn dókítà agbègbè wọ́n tún gbogbo o, wọ́n fẹ́ gùn lé ìyanṣẹ́lódì lọ́jọ́ 1 oṣù kọkànlá. Eléyìí lágbára púpọ̀. Kí la fẹ́ ṣe eléyìí sí báyìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Fẹ́mi Fani Káyọ̀dé òun náà sọ tirẹ̀ nípa ti ipa tí gómìnà kan kó láàrin àwọn mùsùlùmí. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí èyí tí Fani Káyọ̀dé tí ó sọ? Gbẹ̀ngà Daniel ó sọ̀rọ̀, ó ní àkànṣe iṣẹ́ tóun bẹ̀rẹ̀ ní Dàpọ̀ Abíọ́dún parí, ṣé bẹ́ẹ̀ náà ni? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Àwọn tí Nnamdi Kanu, kí lẹ mọ̀ tó ń béèrè? Mo ti mú wá sí etí ìgbọ̀nyín. Wọ́n ní òmìnira Nnamdi Kanu àti ìpínlẹ̀ kan, bí àwọn tí Ìjẹ̀bú ṣe ń béèrè fún ìpínlẹ̀ tiwọn, àwọn náà ń béèrè fún tiwọn. Ní eléyìí ló lè mú kí àlàáfíà kó ṣe kí ni, kó jọba ní apá ọ̀dọ̀ tiwọn. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ẹ jẹ́ ká fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Àwọn Fúlàní tí wọ́n tẹ̀ mọ́ létí wípé kí wọ́n jìnnà sí ìwà ọ̀daràn, wípé ẹnu tí ń kùn wọ́n jù, ṣé wọ́n parọ́ ni? Ẹnu ń kùn wọ́n jù. Ẹ̀mí inú mi dùn pé àwọn ara wọn náà mọ̀ wípé wọ́n hùwà ọ̀daràn. Wọ́n ti wá sọ di mọ̀ pé ẹni tó bá wá kọ̀ lẹ́yìn gbogbo ohun tá a sọ yìí o, tó bá sọ pé ìwà ọ̀daràn yẹn ìkọlù lòun fẹ́ mú lókùnkúndùn, àwọn yóò jẹ́ kó jẹ iyán rẹ̀ níṣu. Kí lẹ rí sí gbogbo àwọn nǹkan wọ̀nyí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ilé àwọn ènìyàn tí wọ́n ń dà wó lulẹ̀ ní ìpínlẹ̀ Èkó, Fẹ́mi Fálànà dá sí ọ̀rọ̀ náà. Ẹ̀rí bó ṣe gbà dá sí ọ̀rọ̀ náà pé lẹ́yìn ìgbà tí ọ̀rọ̀ náà ti dé ilé ẹjọ́, wọ́n ti ní kẹ́ ẹ dáwọ́ dúró, ẹ wá ṣe bẹ́ẹ̀, ẹ dáwọ́ dúró, ẹ ti wá lọ ń ṣe ìkọlù sí àwọn èèyàn, ẹ̀ ń da ilé wọn wó lulẹ̀. Fẹ́mi Fálànà sọ̀rọ̀ sí gbogbo ìwà ìjọba ìpínlẹ̀ Èkó yìí o. Ṣé ó sọ dáadáa àbí kò sọ dáadáa? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ọ̀ní tí Ilé Ifẹ̀, Ọba Ẹnìtàn Ògúnwùsì Adéyẹyè, ẹ ti gbọ́ bọ́n ṣe ń gbóṣùbà káre fún wọn wípé gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ìṣọ̀kan ilẹ̀ Yorùbá, kí wọ́n ṣe ní ilẹ̀ Yorùbá nìkan, ní ilẹ̀ adúláwọ̀ ni wọ́n mú lókùnkúndùn. Àwọn tí wà ní ilẹ̀ Yorùbá ní orílẹ̀-èdè Ghana, wọ́n wá ń gbóṣùbà káre fún ẹni tí ń ṣe Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀. Kí lẹ rí sí eléyìí náà? Ṣé lóòótọ́ ni? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Oníyàn ṣeun lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá jẹ́, àdúpẹ́ lọ́wọ́ yín. Ẹ má gbàgbé wípé à ń mú abala ìròyìn eré ìdárayá bọ̀ fún yín ní àárọ̀ òní. Títí dìgbà mìíràn, ojúlẹ̀ mi, èmi kì í ṣe àìmọ̀kólókò ààfin tí èmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé ó ń dọ́jà ni. Èmi ti yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Àwa náà máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì. Ẹ káàbọ̀ sí abala tàkùnì láti orí pápá BGI TV.
Níbi láti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Má gbàgbé pé ilé láti máa ń kẹ́ṣọ̀ọ́ ròde tá a bá ń sọ̀rọ̀ nípa ti àwọn ìròyìn yìí lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ẹ jẹ́ ń sọ di mímọ̀ fún yín pé wọ́n ti sọ di mímọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà, ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles ni wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Egypt níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ ní ìpalẹ̀mọ́ fún ìdíje ife ẹ̀yẹ ti ilẹ̀ adúláwọ̀ AFCON. Wọ́n ní ìfẹsẹ̀wọnsẹ̀ yìí yóò máa wáyé ní pápá ìṣeré Cairo ní ọjọ́ Àìkú Sunday, December 4, ọjọ́ 14 oṣù kejìlá ni yóò máa wáyé. Má gbàgbé wípé eléyìí fẹ́ wáyé ní ọjọ́ 4 sí ìgbà tí ìfẹsẹ̀wọnsẹ̀ níbi ìdíje AFCON yóò máa gbìnàyà ní. Ẹ má gbàgbé wípé orílẹ̀-èdè Egypt àwọn náà yóò máa kópa níbi ìdíje náà gẹ́gẹ́ bí wọ́n ṣe fi lélẹ̀ fún wa ṣáájú. Àwọn náà kọ́kọ́ máa lọ sí orílẹ̀-èdè Dubai láti lọ ṣe ìgbáradì tí wọ́n bẹ̀ kí wọ́n tó wá kojú orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni wọ́n sọ di mọ̀ pé níbi ìdíje tí orílẹ̀-èdè Egypt fẹ́ lọ láti máa rí Uzbekistan, Iran, Cape Verde láti jọ fi igagbága pẹ̀lú orílẹ̀-èdè Egypt. Ẹ dẹ̀ má gbàgbé pé orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti kó wa sínú ìsọ̀rí kẹta níbi ìdíje AFCON níbi láti máa kojú Uganda, Tunisia àti Tanzania. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ẹ jẹ́ ká dúró di ìgbà náà. Egypt náà tá a fẹ́ kojú, Group B ni wọ́n wà. South Africa, Angola àti Zimbabwe ni wọ́n kó wọn tì. Ṣùgbọ́n ti dájú ìpè ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ yóò máa wáyé láàrin orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè Egypt ní December 14. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká tẹ̀ sí ọwọ́ iwájú. Bankole Olówó Òkèrè ó mà ti sọ̀rọ̀ nípa ti àwọn agbábọ́ọ̀lù obìnrin tí ọjọ́ orí wọn wà ní abẹ́ ọdún 17, under 17 Flamingos. Ó ti sọ di mọ̀ pé ẹ wo ohun tó ń rí yìí, àwọn agbábọ́ọ̀lù yìí wọn kò ṣetán láti fi ibi ìdíje ife ẹ̀yẹ àgbáyé náà sílẹ̀ o, ìyẹn FIFA Under 17 Women's World Cup tó ń lọ lórílẹ̀‐èdè Morocco. Oníṣẹ́ rí orílẹ̀‐èdè Italy tí wọ́n fẹ́ kojú yẹn, àwọn yóò gbìyànjú gbogbo agbára wọn láti pé wọ́n nà wọ́n kí wọ́n lè ṣe kíni, kí wọ́n lè tẹ̀sí ọwọ́ iwájú gẹ́gẹ́ bí wọ́n ṣe na orílẹ̀‐èdè Samoa pẹ̀lú àmì ayò 4-0. Bankole Olówó Òkèrè ló ní ìgbàgbọ́ wípé tí àwọn bá lè ṣe dáadáa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà gẹ́gẹ́ bí yóò ti ṣe máa wáyé ní ọjọ́ Ìṣẹ́gun, ìyẹn ọ̀la, àwọn apèrègede sí ìpele tí ó kàn gẹ́gẹ́ bí Bankole Olówókèrè, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn, ṣe ti sọ eléyìí di mímọ̀. Ẹ lórí ọwọ́ yẹn náà ni màá sáré fún yín ní bí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ṣe máa wáyé sí ní ìpele round of 16 tàbá sọ̀rọ̀ nípa ti ìdíje àwọn obìnrin FIFA Under 17 Women's World Cup. Ọjọ́ Ìṣẹ́gun ni ó máa bẹ̀rẹ̀ ní ọ̀la, yẹn ìpele round of 16. Brazil àti China wọn yóò máa kojú ara wọn. United States àti Netherlands àwọn náà yóò máa kojú ara wọn ní ọ̀la. Italy àti Nigeria, aago 8 ní ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn yóò máa láǹfààní láti máa wáyé. South Korea àti Morocco àwọn náà ṣe bẹ́ẹ̀ máa kojú ara wọn ní ọ̀la, yẹn ọjọ́ Ìṣẹ́gun ní gbogbo àwọn yẹn máa wáyé. Tó bá wá di ọjọ́rú, a máa rí Mexico àti Paraguay, Spain àti France, Canada àti Zimbabwe, àdèmàrí Japan àti Colombia náà bí ó ṣe máa lọ sí náà nìyẹn. Tó bá ti jáwé olúborí, ó di ìpele quarter final nìyẹn tààràtà gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe Victor Osimhen. Victor Osimhen ni ó ti sọ̀rọ̀ kan lẹ́yìn tí èèyàn kan ti ara rẹ̀ gba red card. Victor Osimhen ló wá ti sọ ọ́ di mímọ̀ pé ṣe rí adilémú lọ́wọ́ ẹ̀yìn yẹn, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Malcolm Bakole, gẹ́gẹ́ bó ṣe gba red card látara òun, ó ṣe ohun tí ò dáa fún òun ni o, wípé ohun tó ṣe fún ó dùn ún púpọ̀ púpọ̀ ní ọjọ́ Sunday yẹn. Ẹ má gbàgbé wípé ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray wọ́n wá láti ọwọ́ ẹ̀yìn láti wá na ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n kojú, ẹni tí wọ́n ṣe Victor Osimhen tó rí góò kan gbá wọlé níbẹ̀ ni ó ti wá sọ di mọ̀ pé kì í ṣe ń gbóhùn mọ̀ọ́mọ̀ jẹ́ kí agbábọ́ọ̀lù náà gba red card nípasẹ̀ ìkà tó ṣe fún òun, ṣùgbọ́n ìkà tó ṣe fún òun náà ó pọ̀ ju ohun tí kò ní fi gba red card lọ. Ẹ jẹ́ ká kúrò lọ́dọ̀ Victor Osimhen, ẹ jẹ́ ká lọ síbi ìdíje El Clasico èyí tí ó wáyé ní àná òde yìí. Wọ́n ti ṣe àlàyé o ní pé ohun tí Lamine Yamal Ohun tí ó sọ kì í ṣe bó ṣe sọ ni wọ́n ṣe ń gbà á bí ẹni gbàgbọ́ ọtí. Ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọwọ́ àárín gbùngbùn fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, ìyẹn Frenkie de Jong, òun ni ó ti di ẹ̀rù ẹ̀bí lé gbogbo àwọn agbábọ́ọ̀lù ti Real Madrid, pàápàá jùlọ agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn wọn Dani Carvajal, látàrí bó ṣe lọ kọjú sí ẹni tí ń ṣe Lamine Yamal ní àná òde yìí, wípé ọ̀rọ̀ tó sọ yẹn ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ náà ṣèbí ó ti wá já lójú báyìí, nítorí wọ́n padà jáwé olúborí pẹ̀lú àmì ayò 2-0, ayò 2-1. Kylian Mbappe àti Jude Bellingham ni wọ́n rí pé àwọn ṣe àṣeyọrí yẹn ní àná òde yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá parí ẹ̀ ní ọ̀pọ̀ àwọn olólùfẹ́ àti àwọn agbábọ́ọ̀lù Real Madrid ló ń kojú ẹni tí ń ṣe Lamine Yamal ní pé kí ló dé tí ó ṣe ń sọ àwọn ọ̀rọ̀ kan ṣáájú. Ẹ wo, ẹni tí ń ṣe Frenkie de Jong ló ṣàti gbèsè lẹ́yìn wípé gbogbo ọ̀rọ̀ tó ń sọ yẹn ẹ ṣì gbọ́ ni, kì í ṣe ohun tí ó ń sọ lẹ̀ ń sọ káàkiri ìgboro ayé. Ẹ̀yin tẹ́ bá wo ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn rí i pé òfófó ó tó ra wọn lánàá, ìjà ló fẹ́ fi parí rẹ̀. Ẹ wo, ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Xabi Alonso, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, òun náà sọ̀rọ̀. Ó ní ẹ wò ó, ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn, ìdí tí a fi na ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ni pé a ṣe àṣìṣe púpọ̀ jù, àwọn àṣìṣe tá a ṣe ó kéré, a sì ṣe àmúlò àwọn àǹfààní tá a ní dáadáa nígbà tí a kojú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ní àná. Xabi Alonso, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, òun ni ó ń sọ eléyìí di mímọ̀ tí inú rẹ̀ sì dùn wípé àti wípé àwọn ti bẹ̀rẹ̀ dáadáa nípa ti Barcelona, eléyìí tó máa jẹ́ kí àwọn ní ìrírí nípa ti àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ ńlá èyí tí àwọn yóò máa gbá ní sáà tí a wà yìí, gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ ní àná òde yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ láti ọ̀dọ̀ Xabi Alonso. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn ti Liverpool. Wọ́n ti sọ di mímọ̀ pé Van Dijk àti ẹni tí ń ṣe Mohamed Salah, àwọn ìṣesí wọn lásìkò yìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool ó ń kan àwọn èèyàn kan lóminú. Rooney, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù ọwọ́ wájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, òun ni ó ń sọ eléyìí pé ìwà adarí àwọn méjèèjì yòókù díẹ̀ káàtó pẹ̀lú bí wọ́n ṣe ń fi ara ṣe sí ní orí pápá, ní pé tí wọ́n bá ń bá báyìí lọ, ó ṣeéṣe kí wọ́n bára wọn níbi tí wọ́n fẹ́ ní ìparí sáà tí a wà yìí. Ẹ wo, oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbogbo ìtẹ́fẹ́ bá jẹ́ adúpẹ́ lọ́wọ́ yín, àjọṣepọ̀ ò ní bàjẹ́. Ẹ máa ṣeré ìdárayá lóòrèkóòrè kára yín lè máa jí pépé lóòrèkóòrè. Ọdún ní mímì kì í ṣe àìmọ̀fólókò ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.